Mátíù orí 11. Ó sì ṣe, nígbà tí Jésù parí àṣẹ rẹ̀ tán fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12, ó ti ibẹ̀ rékọjá láti máa kọ́ni àti láti máa wàásù ní ìlú wọn gbogbo. Nígbà tí Jòhánù gbúròó iṣẹ́ Kristi nínú túbú, ó rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì, ó sì wí pé, Ìwọ li ẹni tí ń bọ̀ tàbí kí a máa retí ẹlòmíràn? Jésù sì dáhùn, ó wí fún wọn pé, Ẹ padà lọ, ẹ sì sọ ohun wọ̀nyí tí ẹ̀yin gbọ́ tí ẹ sì rí fún Jòhánù. Àwọn afọ́jú ń ríran, àwọn amúkùn sì ń rìn, à ń wẹ àwọn adẹ́tẹ̀ mọ́, àwọn adití ń gbọ́ràn, à ń jí àwọn òkú dìde, a sì ń wàásù ìyìnrere fún àwọn òtòṣì. Alábùkún fún sì li ẹnikẹ́ni tí kì yóò rí ohun ìkọ̀sẹ̀ nínú mi. Nígbà tí wọ́n sì lọ, Jésù bẹ̀rẹ̀ sí sọ fún àwọn ènìyàn ní ti Jòhánù pé, Kí li ẹ̀yin jáde lọ wò ní ijù? Ìfẹ́fẹ́ tí afẹ́fẹ́ ń mì? Àní kí li ẹ̀yin jáde lọ wò? Ọkùnrin tí a wọ̀ lé aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́? Wò ó, àwọn ẹni tí ń wọ aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ ń bẹ lí ààfin ọba. Àní kí li ẹ̀yin jáde lọ ṣe? Láti lọ wo wòlíì? Lóòótọ́ ni mo wí fún yín, ó sì ju wòlíì lọ. Nítorí èyí yìí li ẹni tí a ti kọ̀wé nítorí rẹ̀ pé, Wò ó, mo rán oníṣẹ́ mi ṣáájú rẹ, ẹni tí yóò tún ọ̀nà rẹ ṣe níwájú rẹ. Lóòótọ́ ni mo wí fún yín, nínú àwọn tí a bí nínú obìnrin, kò sí ẹni tí ó tí ì dìde ju Jòhánù Baptisi lọ. Ṣùgbọ́n ẹni tí ó kéré jùlọ ní ìjọba ọ̀run ó pọ̀ jù ú lọ. Láti ìgbà ọjọ́ Jòhánù Baptisi wá títí ó fi di ìsinsìnyí ni ìjọba ọ̀run di ìfi agbára wọ̀, àwọn alágbára sì ń fi ipá gbà á. Nítorí gbogbo àwọn wòlíì àti òfin li ó wí tẹ́lẹ̀ kí Jòhánù kí ó tó dé. Bí ẹ̀yin ó bá gbà á, èyí ni Èlíjà tí ń bọ̀ wá. Ẹni tí ó bá lí etí láti fi gbọ́, kí ó gbọ́. Ṣùgbọ́n kí li èmi ìbá fi ìran yìí wé? Ó dàbí àwọn ọmọ kékeré tí ń jókòó lí ọjà, tí wọ́n sì ń kọ sí àwọn ẹgbẹ́ wọn, tí wọ́n sì ń wí pé, Àwa fún fèrè fún yín, ẹ̀yin kò jó; àwa sì ṣọ̀fọ̀ fún yín, ẹ̀yin kò sọkún. Nítorí Jòhánù wá, kò jẹ, bẹ́ẹ̀ ni kò mu, wọ́n sì wí pé, Ó lí ẹ̀mí èṣù. Ọmọ ènìyàn wá, ó ń jẹ, ó sì ń mu. Wọ́n wí pé, Wò ó, ọ̀jẹun àti ọ̀mùtí, ọ̀rẹ́ àwọn agbowó òde àti àwọn ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n a dáre fún ọgbọ́n láti ọ̀dọ̀ àwọn ọmọ rẹ̀ wá. Nígbà náà li ó bẹ̀rẹ̀ sí í bá ìlú wọ̀n-ọn-nì wí, níbi tí ó gbé ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ agbára rẹ̀, nítorí tí wọn kò ronúpìwàdà. Ègbé ni fún ìwọ Kórasínì! Ègbé ni fún ìwọ Bẹ́tṣáídà! Ìbá ṣe pé a ti ṣe iṣẹ́ agbára tí a ṣe nínú rẹ ní Tírè òun Sídónì, wọn ìbá ti ronúpìwàdà láéláé nínú aṣọ ọ̀fọ̀ àti nínú eérú. Ṣùgbọ́n mo wí fún yín, yóò sàn fún Tírè pẹ̀lú Sídónì lí ọjọ́ ìdájọ́ jù fún ẹ̀yin lọ. Àti ìwọ Kápẹ́námù tí a gbé ga sókè ọ̀run, a ó rẹ̀ ọ́ sílẹ̀ sí ipò òkú. Nítorí ìbá ṣe pé a ti ṣe iṣẹ́ agbára tí a ṣe nínú rẹ nínú Sódómù, òun ìbá wà títí di òní. Ṣùgbọ́n mo wí fún yín, Yóò sàn fún Sódómù lí ọjọ́ ìdájọ́ jù fún ìwọ lọ. Lákokò náà ni Jésù dáhùn, ó sì wí pé, Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Baba, Olúwa ọ̀run òun ayé, nítorí tí ìwọ pa nǹkan wọ̀nyí mọ́ kúrò lí ojú àwọn ọlọ́gbọ́n àti amòye, ìwọ sì fi wọ́n hàn fún àwọn ọmọ ọwọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni, Baba, nítorí bẹ́ẹ̀ li ó tọ́ lí ojú rẹ. Ohun gbogbo li a fi fún mi láti ọ̀dọ̀ Baba mi wá. Kò sì sí ẹni tí ó mọ Ọmọ bí kò ṣe Baba, bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó mọ Baba bí kò ṣe Ọmọ, àti ẹnikẹ́ni tí Ọmọ fẹ́ fi hàn fún. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́, tí a sì di ẹrù wúwo lé lórí, èmi ó sì fi ìsinmi fún yín. Ẹ gba àjàgà mi sí ọrùn yín, kí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onínútútù àti onírẹ̀lẹ̀ ọkàn li èmi, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín. Nítorí àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́.